Gbàtúsílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ, abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ah. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ọba tó fọ̀run sílẹ̀ tó wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ aráyé gbogbo.
Oh, yes, Lord.
Ẹ kọrin hallelujah sọ́ba mímọ́.
Thank you, Jesus.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹ wo gbogbo ẹni tó bá mọ̀rẹ́ Olúwa pátápátá, kájọ máa gbéga. Nítorí tó o bá ti sùn, tó o bá ti jí, tó o bá ti rí ìmọ́lẹ̀ àlàyé, oore ní oore tó sì tó máa gbé Olúwa ga fún ni. Ẹ ní gbogbo bí tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi, eléyìí náà mo fi ń kí yín káàbọ̀ sórí ètò wákàtí ọ̀rọ̀ àṣẹ lọ́jọ́ tèmi. Ẹ jẹ́jọ́ máa gbé Olúwa ga. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bí mo ti máa ń sọ fún wa. Tá a bá ti bọ́ sórí ètò wákàtí ọ̀rọ̀ àṣẹ báyìí, kí eku lè gbọ́ kó máa bá mi sọ fún tòkó ni. Káàjọ kó máa gbọ́ kó máa bá mi rò fún òbẹ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ti dé, ọ̀rọ̀ àṣẹ ti dé. Gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé wa lọ́lọ́run náà máa mú kúrò lórúkọ Jésù Kristi. Tá a bá wá ń sọ̀rọ̀ wákàtí ọ̀rọ̀ àṣẹ, ta là ń pè rí? Bàbá wa nínú Olúwa náà ni tí Ọlọ́run ń lò fún wákàtí yìí, tí Ọlọ́run ń gba ọwọ́ wọn ṣe ribiribi. Bàbá wa Israel Olúwaṣeun ọmọ Akínwándé tí wọ́n jẹ́ bàbá ọ̀rọ̀ àṣẹ gangan fúnra wọn. Àwọn náà tí wọ́n ń kàlẹ̀ àjòdè sórí ètò ni. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àǹtí Ọlá, mo kí yín o.
Ẹ rọra sà.
Àdúrà mi sí yín lọ́sàn-án yìí ni wípé ayé ò ní fi yín sínú ìdè.
Àmín Jésù.
Àṣẹ ni mo fi sọ lónìí wípé gbogbo ohun tí ò múnú yín dùn, torí kí ni wọ́n ń pè ní ìdè?
Oh yes.
Ìdè ni ohun tí ò jẹ́ kí èèyàn ní àlàáfíà, tí ò jẹ́ kí èèyàn inú èèyàn dùn.
Lórúkọ Jésù. èèyàn dùn. Kóyàn láyọ̀.
Láti èní yìí lọ, lórúkọ Jésù ti Násárẹ́tì, ó máa di ayọ̀ fún yín.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan TV lórúkọ Jésù, iléeṣẹ́ yìí ò ní jóná.
Kaftan Television Yorùbá. Àmín Jésù.
Iléeṣẹ́ yìí ò ní wálẹ̀.
Àmín Jésù.
Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí lórúkọ Jésù, ara ò ní ní yín o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Mo kí gbogbo ará ilé, mo kí òrò ọ̀nà, mo kí gbogbo ènìyàn pé a tún kú àkókò wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Bẹ́ẹ̀ ni o, wákàtí ọ̀rọ̀ àṣẹ
Mo sọ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, ohunkóhun tó lè dàbí ogun tó lè fi ayé yín sínú ìdè, tí ò fún yín ní àlàáfíà, tí ò fún yín ní ìfọ̀kànbalẹ̀, tí ò jẹ́ kí ẹ wà ní òmìnira lónìí, mo sọ bí àṣẹ Olúwa, agbára Ọlọ́run ó yá kó ṣẹ́gun fún yín.
Kábíyèsí. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àṣẹ Olúwa. Àmín Jésù.
Ó ti di àṣẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Torí àkókò wa, ibi tá à ń lọ ò jìn, ọ̀nà tá à ń yà ló pọ̀.
Yes sir. Bẹ́ẹ̀ni. Ee.
Ó di àṣẹ o. Mo tún sọ lónìí wípé gbogbo ohun Tí ò fún ìwà arábìnrin tó ń wò mí láyọ̀.
Ó di àṣẹ. Láyọ̀.
Gbogbo ohun tó ń mú ẹ sunkún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, látòní lọ, ẹkún rẹ dópin.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Èèyàn kan kó sọ pé ẹkún mi dópin.
Ẹkún mi dópin.
Ẹkún mi dópin.
Ẹkún mi dópin.
Àǹtí Ọlá, kí ló Ọlọ́run fẹ́ bá wa sọ gẹ́gẹ́ bá a ti mọ̀ pé inú oṣù tá a wà yìí, oṣù kẹwàá, oṣù òmìnira ni.
Yes, sir. Oṣù òmìnira ni.
Kí ló ń pè ní òmìnira?
Kábíyèsí o.
Òmìnira ní pé èèyàn kan tó ti wà nínú ìnira tẹ́lẹ̀, tó wá dé, ó wá rí òmìnira, tàbí ó ti wà nínú nǹkan tó ń pa ẹ́ lẹ́kún, ó ti wà nínú ìrora kan, ó wá rí ayọ̀, ó wá rí ìtura, nǹkan tó ń pè ní òmìnira.
Olúwa o.
Mo sọ bí wòlíì Ọlọ́run lónìí, gbogbo ohun tó fi ayé rẹ sínú ìnira, gbogbo ohun tó fi ayé rẹ sínú ìrora, ohun tó ń mú ẹ tó jẹ́ pé o ò lè bẹ́ẹ̀ dé èèyàn kan tí ò mú inú rẹ dùn.
Lórúkọ Jésù. Kábíyèsí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ gbàgbọ́ nínú ìpè agbára Ọlọ́run, látòní lọ, mo pàṣẹ ìtura fún ayé yín.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo ẹni tí ayé ti fi sínú ìdè, lónìí, agbára Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Nínú ìwé Isaiah 61 verse 1, ẹ bá mi kà.
Isaiah 61 Verse 1.
Isaiah 61, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. Láti orí kìíní yẹn, kí ni nǹkan tó sọ ń bẹ̀?
Ó wí pé, Ẹ̀mí Olúwa Jehovah ń bẹ lára mi.
Ẹ̀mí Olúwa, ẹ̀hẹ́n. Ẹ̀mí Olúwa Jehovah ó ń bẹ lára mi.
Nítorí tí ó ti fi àmì òróró yàn mí.
Ó ti fi àmì òróró yan orí mi yìí pé
Láti wàásù ìyìnrere fún àwọn òtòṣì.
Pé gbogbo ohun tó gbọ́ láti òní yìí lọ, gbogbo ohun tó fi ayé rẹ sínú ìnira àti ìrora, ẹ̀mí Olúwa Jehovah ń bẹ lára mi o.
Ń bẹ, ń bẹ o.
Ó di àṣẹ lọ́sàn yìí wípé lórúkọ Jésù, ó yá, gba òmìnira.
Àmín Jésù.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yín mà.
Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn.
Ó rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn. Ẹ̀hẹ́n.
Láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tí ayé ti dè, gbogbo ẹ̀yin tí ayé ti fi sínú ìgbèkùn, gbogbo ẹ̀yin tí ayé ti fi sínú ìdè, ẹ gbọ́ ohun tí Jésù sọ.
Lórúkọ Jésù.
Ohùn mi dohùn Jésù.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ẹnu mi di ọ̀rọ̀ Jésù.
Lórúkọ Jésù.
Àṣẹ ẹnu mi di àṣẹ Jésù.
Olúwa o.
Gbogbo ẹ̀yin tí ayé ti fi sínú ìdè kan àbí òmíràn, ẹlòmíì ọ̀rọ̀, wọ́n ti fi ọ̀rọ̀ fi sí sínú ìdè.
Màdàyídà kàbà sàndàyà. Kábíyèsí.
Ẹlòmíì látojú oorun ló ti fi sínú ìdè.
Kábíyèsí o.
Ẹlòmíì ibi tó gbà kọjá, tó là kọjá, ibẹ̀ ló ti gbà wọnú ìdè.
Inú ìdè lọ.
Ó di àṣẹ lọ́sàn-án yìí, gbogbo ohunkóhun, ọ̀nàkọnà, ibikíbi tí ayé ti fi ayé rẹ sínú ìdè, ìwọ tó ń wò mí, tó o bá ti ṣàmì, ó di àṣẹ lẹ́ni, agbára Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Sínú ìdè. Lórúkọ Jésù. Àmín Jésù.
Èèyàn kan kó pariwo òmìnira.
Òmìnira.
Orin yẹn kan ó sọ, ó ní mo dòmìnira o, nínú Jésù mo dòmìnira tó Jésù ló sọ bẹ́ẹ̀, ó ní a ti yàn mí láti tú àwọn ènìyàn tó wà nínú ìdè, nínú ìgbèkùn, láti tú wọn sílẹ̀.
Tó ga. Láti tú wọn sílẹ̀.
Èní lọ́jọ́ òmìnira, ó di àṣẹ, gbogbo ohun tó ní ayé rẹ lára, gbogbo ohun tó fi ayé rẹ sínú ìgbèkùn, gbogbo ohun tó fi ayé rẹ sínú ogun, gbogbo ohun tó fi ayé rẹ sínú ìdè, bàbá, màmá, àǹtí, àìbùrọ̀dá tó ń wò mí, tó lè ṣe àmì lónìí, lórúkọ Jésù, ó yẹ gba òmìnira.
Kábíyèsí o. Lórúkọ Jésù. Oh yes. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ o. Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo òmìnira.
Òmìnira.
Kí ni ó fa ìdè nínú ayé ènìyàn?
Ee, kí ló fa ìdè nínú ayé ènìyàn?
Kí n bẹ̀rẹ̀ láti bẹ̀, because nǹkan kan ló mú kí ayé ènìyàn kó wà sínú ìdè. Ìdè ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ wá, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìgbà tí Ọlọ́run ti dá àwọn bàbá wa Ádámù àti Éfà. Àti Ọlá, ẹ̀gbọ́n nǹkan tọ́lọ́run sọ ni. Ọlọ́run sọ fún wọn wípé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú èso eléyìí, eléyìí ni kẹ́ ẹ jẹ.
Léè ní kẹ́ máa jẹ.
Ṣùgbọ́n Sátánì ló fi ènìyàn sínú ìdè o. Bíbélì, ìwé Jeremáyà, Bíbélì sọ pé ó ní òun ti mọ̀ ẹ́ láti inú ìyá rẹ wá. Ọlọ́run ti mọ ohun tá a fẹ́ jẹ́, ó mú wa wá sáyé pé láti jẹ́ ohun dáadáa, láti jẹ́ ohun rere. Bẹ́ẹ̀ni sọ pé èrò rere ni Ọlọ́run ní sí wa.
Wa, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nínú ìwé Matthew, Bíbélì sọ pé nígbà tí ọmọ ènìyàn sùn, Sátánì ẹni bí nì, ó sì yọ wá, ó sì gbin èpò sínú àlìkámà.
Ọ̀tá rẹ̀. Ó wá. Sálìkámà.
Nígbà tó ṣe é tán, ó dẹ̀ bá tiẹ̀ lọ.
Ó bá tiẹ̀ lọ.
Ó fi ènìyàn sínú ìdè.
Hey.
Mo sọ ọ́ lọ́sàn yẹn.
Lórúkọ Jésù.
Gbogbo ohunkóhun tó ti fi ayé rẹ sínú ìdè.
Hey.
Ìdáwọ́lé tó dáwọ́lé tó fi ẹ́ sínú ìdè.
Gbogbo ohun tó fayé mi sínú ìdè.
Ọ̀rọ̀ tó sọ tó fi ẹ́ sínú ìdè. Ibi tó gbà kọjá tó fi ẹ́ sínú ìdè.
Ọ̀rọ̀ tí mo sọ tó fi mí sínú ìdè. Lórúkọ Jésù.
O àlá tó lá tó fi ẹ́ sínú ìdè.
Fi mí sínú ìdè.
Ìṣòro àbí ogun tó fi ẹ́ sínú ìdè.
Olúwa o.
Ó di àṣẹ lọ́sàn yìí o.
Lórúkọ Jésù.
Ní ọ̀nàkọnà tí ayé ti fi ayé rẹ sínú ìdè.
Táyé ti fi mí sínú ìdè.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe.
Lórúkọ
Agbára Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Pariwo, mo di òmìnira.
Mo di òmìnira.
Kí lóhun tí mò ń sọ?
Yes, sir.
Ọlọ́run sọ fún màmá wa Ádámù àti Éfà pé ẹ má jẹ nínú èso yìí o.
Ee.
Eléyìí ni kẹ́ ẹ jẹ.
Ẹ jẹ.
Sátánì tó ń pè ní alárekérekè ni, ó dẹ̀ wá, ó dẹ̀ sọ fún màmá Éfà, ó ní, wò ó, ṣé o mọ̀dí tí Ọlọ́run ṣe sọ pé kẹ́ ẹ má jẹ nínú èso?
Wà. Kó má jẹ ń bẹ̀.
Ìdí ni pé ìjọ tẹ́ ẹ bá ti jẹ, ẹ̀yin náà máa dàbí Ọlọ́run.
Ee.
Ọlọ́run ò dẹ̀ fẹ́ kí èèyàn kankan kó dàbí òun.
Ó dàbí òun.
Ọlọ́run gan sọ, ó ní Ọlọ́run owú ni òun. Ó wá ní pé èèyàn kọ́kọ́, Ọlọ́run ò fẹ́ kí èèyàn kọ́kọ́ dàbí òun. Àwọn ò dẹ̀ mọ̀ wípé Ọlọ́run tó ní pé kẹ́ ẹ jẹ lé, kẹ́ ẹ má jẹ lé, ó mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ lọ, ìyàwó Éfà náà bá dẹ̀ lọ bá bàbá Ádámù, ó pé wo, ṣé o rí ìdí tí Ọlọ́run ṣe ní ká má jẹ? Òun ti mọ̀ dí. Òun ní pé ìjọ tá a bá ti jẹ, a máa dàbí Ọlọ́run.
Ọlọ́run.
Bàbá ìyẹn náà bá wò pé, "Ah, òótọ́ máa ní nǹkan tó sọ. Jẹ́ ká jẹ èso yìí." Bó ṣe jẹ èso tó báyìí pa báyìí, Bíbélì sọ yìí pé immediately tó jẹ, ojú wọn là. Ìdè pé bí ojú ṣe là báyìí, wọ́n ti wọnú ẹ̀ṣẹ̀.
Ìnira dé.
Ẹ̀ṣẹ̀ ló fi ayé ènìyàn sínú ìdè.
Ìnira.
Ibi tí mò ń bọ̀ nìyẹn.
Hey!
Ẹ̀ṣẹ̀, látijọ́ tí ènìyàn tó ti dẹ́ṣẹ̀ ní ènìyàn ti wà nínú
Dẹ́ṣẹ̀. Inú ìdè.
Òun ni Bíbélì sọ yìí pé gbogbo ènìyàn tá a bí láti inú ènìyàn wá ní ẹlẹ́ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo pàṣẹ, mo sọ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun lọ́sàn.
Hey.
Ohunkóhun, ohunkóhun tó lè fi ayé rẹ sínú ìdè.
Ohunkóhun tó lè fayé mi sínú ìdè.
Gbogbo ẹni tó bá ti ṣàmì lónìí, agbára Ọlọ́run kó jẹ́ ẹgbà lọ́wọ́ wọn.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo, mo dòmìnira.
Mo dòmìnira.
Nígbà yẹn, nígbà tí bàbá Ádámù àti Éfà bọ́ ṣe jẹ́ tán, wọ́n jẹ́ tán, ojú wọn bá là Ìgbà lọ rí àwọn pé ìhòòhò bá làwọn wà.
Ojú là. Àwọn wà ní ìhòòhò.
Kí n tọ́ tí mo sọ?
Yes, sir.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wípé man, èèyàn operate by revelation, but the moment tójú èèyàn là, wọ́n operate by revelation mọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí operate by education. Ló di pé wọ́n ń lo ìmọ̀ àti ọgbọ́n orí wọn.
Ọgbọ́n orí wọn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọgbọ́n Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run ni wọ́n ń lò, nítorí pé òye Ọlọ́run ló ń fún gbogbo èèyàn ní òye ohun gbogbo.
Kábíyèsí.
But nítorí wípé àwọn bàbá wa Ádámù àti Éfà, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti jẹ èso tí wọ́n yẹ kó jẹ, ègún wá sórí wọn. Ní Ọlọ́run ṣe ní pé, ìwọ ọkùnrin o, mo sọ fún ẹ pé kó má jẹ òdẹ̀ jẹ, láti òní lọ, nínú iṣẹ́ làálàá àti ìrora ni ìwọ yóò máa jẹ.
Máa máa jẹ.
Ìwọ obìnrin o, láti òní lọ, nínú ìrora ló máa máa bí. Ègún, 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 ègún.
Hey, Olúwa o.
Ó fi ayé ènìyàn sínú ìdè.
Nínú ìdè.
Mo sọ ọ́ lọ́sọ̀ yẹn, ègún wo ló fi ayé rẹ sínú ìdè?
Ègún wo ló fa ayé mi sínú ìdè?
Maria Basaka Bayadakada.
Lórúkọ
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lónìí, lórúkọ Jésù, ó máa bọ́ nínú ìdè yẹn.
Gbogbo wa tá a rí àmì ṣe. Àmín Jésù.
Sọ wípé mo máa bọ́ nínú ìdè.
Mo máa bọ́ nínú ìdè.
Sọ wípé mo di òmìnira lónìí.
Mo di òmìnira.
Ìṣẹ̀dá ìdè òun nìyẹn. Ohun tó fa ìdè, tó fi ènìyàn sínú ìdè, òun ni ẹ̀ṣẹ̀.
Òun lẹ̀ṣẹ̀.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ wá, láti ìṣẹ̀dá bàbá wa Ádámù àti Éfà.
Ọ̀dọ̀ àwọn bàbá wa àti Éfà.
Nígbà tó tún yá, ó bọ́ sórí Ébẹ̀lì àti Kéènì. Ṣebí ìdè bàbá òun náà ló wá di ọmọ.
Kábíyèsí.
Ló bọ́ sórí Ébẹ̀lì àti Kéènì. Ló di pé ẹbọ èèyàn kan fín, ẹbọ èèyàn kan ò gbà. Ló di wípé Kéènì ó pa Ébẹ̀lì. Nígbà tó pa Ébẹ̀lì tán, Ọlọ́run bí lọ́wọ́ ẹ̀ pé ibo ni arákùnrin rẹ wà? Ó ní ó tún sọ fún Ọlọ́run pé ìjọ wa fi ṣọ́ mi bí, èmi ò mọ ibi tó wà. Ó dẹ̀ tiẹ̀ pa á. Mo sọ tẹ́lẹ̀ lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ohunkóhun tó lè fi ayé rẹ sínú ìdè.
Ohunkóhun tó lè fi ayé mi sínú Lórúkọ Jésù.
Ẹ̀yin tẹ́ rí àmì yẹn ṣe dà. Ẹ̀yin 3 million tẹ́ lè ṣàmì yẹn ni mo gbàdúrà fún. Lónìí, lórúkọ Jésù, Olúwa máa tú yín sílẹ̀.
Àmín Jésù.
Oṣù òmìnira la wà yìí.
Oh yes.
Ohunkóhun tó lè máa ní ayé rẹ lára.
Lórúkọ Jésù.
Ohunkóhun tó fi ayé rẹ sínú ìdè ìrora.
Lórúkọ Jésù.
Ohunkóhun tí ò jẹ́ kí ayé rẹ kó dùn, kí inú rẹ kó dùn.
Lórúkọ Jésù.
Ohunkóhun tó ń bà ẹ́ nínú jẹ́.
Lórúkọ
Mo sọ ọ́ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
Ee.
Látòní yìí lọ, ìdè yẹn máa já.
Látòní lọ. Àmín Jésù.
Mo ní ìdè yẹn máa já.
Àmín Jésù.
Ó ní mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira Gbogbo ẹ̀yin tẹ́ rí àmín ṣe lónìí, ẹ máa dòmìnira.
tó ga. Ee. Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, ẹ máa dòmìnira.
Àmín Jésù.
Àǹtí Ọlá, kí ló lè múyàn kó di òmìnira ní kíákíá?
Yes, sir. Ee.
Ọ̀nà wo lèèyàn lè gbà? Kí ni kéèyàn ṣe kó tó di pé ó di òmìnira?
Èèyàn máa di òmìnira.
Ah, ah. Nínú ìwé Old Testament, ẹ máa gbọ́ o, the only people tó ní access sí orí òkè láti gbàdúrà, ó gbàdúrà, "Olúwa tú mi sílẹ̀, Olúwa, mo níbi kan báyìí láti," òun ni àwọn wòlíì, àwọn wòlíì, àwọn tó jẹ́ pé bíi kí ló ti ń pè, àlùfáà.
Yes, sir. Yes, sir. Àlùfáà.
Àlùfáà, wọ́n á wá gbé ẹbọ, wọ́n á sacrifice ni, wọ́n á gbé ẹbọ wọ́n rí ọ̀pẹ́pẹ́ yẹn. Àwọn àlùfáà nìkan ló ní access síbẹ̀. Wọ́n á wá de ṣéènì sí wọn lẹ́sẹ̀. Wọ́n á wò pé bóyá wọ́n ti ṣubú lọ́nà kan àbí òmíràn, torí tó bá ti débẹ̀ láì ṣe pé wọ́n mọ́, wọ́n máa kú síbẹ̀ ni. Nínú Old Testament, ìdè ni, nítorí pé ẹ̀ṣẹ̀ ti fi ayé sínú ìdè. Èèyàn ò ní access sí ọ̀dọ̀ Ọlọ́run fúnra ẹ̀ direct nígbà yẹn, nítorí pé ẹ̀ṣẹ̀ ó ti mú ègún wá sórí àwọn ènìyàn.
Ọlọ́run mọ́.
So wọ́n wá mú chain, wọ́n fi so ẹsẹ̀ àlùfáà, wọ́n fi sólẹ̀. Chain yẹn wọ́n gùn gan, in case tó bá ti expect time tó yẹ kó jáde tí ò jáde, wọ́n á fi fà á síta. Tó that means pé Tó bá ti kú sọ́hùn, èèyàn ò ní access síbẹ̀.
Tó bá ti kú sọ́hùn.
Ṣùgbọ́n ọ̀nà nígbà tí Jésù kú tó jíǹde, ìjọ tí Jésù kú gan pa báyìí, Bíbélì ní pé aṣọ ìlékè ṣe kí ni? Ó fàya.
Fàya.
Everybody wá ní access directly láti gbàdúrà. Nígbà yẹn wá ní pé oore ọ̀fẹ́ wá wá fún wa, oore ọ̀fẹ́ wà fún wa, ìdáríjì wá wá. Bí ìdáríjì ṣe wá yẹn, àwa ní access, a bọ́ kúrò nínú ìdè.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ bọ́.
Mo gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án yìí, ohunkóhun tó fi ayé rẹ sínú ìdè, mo pa á láṣẹ lọ́sàn yìí, agbára Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Orúkọ Jésù. Ohunkóhun tó fayé mi sínú Lórúkọ Jésù. Àmín Jésù.
Kí lóhun tí mò ń sọ?
Yes, sir.
Ọ̀nà wo la lè gbà láti kúrò nínú ìdè?
Láti kúrò nínú ìdè.
Àbí kí ni nǹkan tó mú èèyàn kúrò nínú ìdè?
Kúrò nínú ìdè.
Ó wà nínú ìwé John 8:32. John 8:32.
John 8:32, Jòhánù orí 8 ẹsẹ̀ 32.
John 8:32. Bẹ́ẹ̀ ni, ó ní ẹ̀yin yóò sì mọ òtítọ́.
Ẹ̀yin yóò sì mọ òtítọ́.
Mayadaba sàkàdàbà ẹ̀hẹ́.
Òtítọ́ yóò sì sọ yín di òmìnira.
Òtítọ́ yóò now, the only thing tó lè mú ẹ kúrò nínú ìdè, tó lè sọ ẹ́ di òmìnira, òun ni òtítọ́.
Bẹ́ẹ̀ ni.
Now, mo wá fẹ́ béèrè pé, ok, ta ni òtítọ́ tá à ń sọ yìí? Jésù ni òtítọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ẹ̀yin yóò sì mọ òtítọ́.
Òtítọ́, bẹ́ẹ̀ ni.
Òtítọ́ yóò sì sọ yín Ẹnikẹ́ni tó bá fẹ́ di òmìnira tàbí tó fẹ́ gba òmìnira, ó nílò láti mọ òtítọ́.
sọ yín di òmìnira.
Ta ni òtítọ́ yẹn? Jésù ni òtítọ́. Òun ni òtítọ́. So whosoever òtítọ́ àti ìyè.
Àti ìyè. Bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni tó fẹ́ bọ́ nínú ìrora, ẹnikẹ́ni tó fẹ́ bọ́ nínú ìdè, ẹnikẹ́ni tó fẹ́ bọ́ nínú ogun, ẹnikẹ́ni tó fẹ́ bọ́ nínú àìsàn, ó nílò láti mọ òtítọ́. Òun ló fi sọ pé ẹ̀yin yóò sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ Ok, ta wá ní òtítọ́?
Òtítọ́. Sọ yín di òmìnira.
Jésù, òun ni òtítọ́.
Òtítọ́.
So whosoever tó fẹ́ bọ́ nínú ogun àbí nínú ìrora àbí nínú wàhálà ń sìn, ó nílò láti mọ Jésù.
Yes, sir. Yes, sir. Yes, sir. Hey.
Èèyàn kan pariwo ẹ̀, sọ yìí pé Jésù.
Jésù.
Ẹ̀, sọ dáadáa kó sọ yìí pé Jésù.
Jésù.
Orúkọ ńlá gidi ni.
Orúkọ ńlá ni.
Orúkọ tó máa ń múyàn kúrò nínú ìdè nìyẹn.
Orúkọ ńlá, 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 ńlá.
Orúkọ tó máa ń fúnyàn ní òmìnira ni.
Orúkọ Jésù.
Mo ń wo àwọn èèyàn kan tó wà nínú ìnira báyìí. Mo ń wo àwọn èèyàn kan tó ń la ìpọ́njú kọjá báyìí. Mo ń wo àwọn èèyàn kan tí ayé ti fi sínú ìdè báyìí.
Olúwa o.
Bó o bá ti ṣetán àti pe orúkọ yẹn, nǹkan kan máa ṣẹlẹ̀ báyìí.
Hey.
Lórúkọ Jésù.
Ti Násárẹ́tì, lónìí, ó yá, gba ìtura.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Mo sọ pẹ̀lú àṣẹ ní àbá egege kúta baskataria, lórúkọ Jésù, ó yá, gba òmìnira.
Lórúkọ Jésù. Màlíkà Àmín Jésù.
Ó yá, ṣó o ṣetán láti pariwo orúkọ yẹn? Ìwọ tó fẹ́ gba òmìnira ni mo sọ o. Ìwọ tó fẹ́ gba ìtura ni mo sọ o. Ìwọ tó fẹ́ gba ìṣẹ́gun ni o.
Lórúkọ Jésù.
Ṣó o ṣetán láti pè?
Lórúkọ Jésù.
Ó yá, pé Jésù.
Jésù
Mo fẹ́ kó o fi gbogbo omi ara, gbogbo iṣan, gbogbo nǹkan tó wà lára ẹ kó o fi pè é, nítorí pé èní lọ́jọ́ òmìnira.
Èní lọ́jọ́ òmìnira.
Òní ní ọjọ́ ìtura.
Èní lọ́jọ́ ìtura.
Èní ní ọjọ́ ìṣẹ́gun.
Èní lọ́jọ́ ìṣẹ́gun.
Ó yá, pariwo Jésù.
Jésù.
Bó o ṣe pe orúkọ yẹn lónìí, mo sọ pẹ̀lú àṣẹ, ó yá, gba òmìnira.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Bó o ṣe pe orúkọ yẹn lónìí, mo sọ pẹ̀lú àṣẹ, ó yá, gba ìṣẹ́gun.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Bó o ṣe pe orúkọ yẹn lónìí, mo sọ pẹ̀lú àṣẹ, ó yá, gba ìdáǹdè.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ẹ̀yin yóò sì mọ òtítọ́.
Bẹ́ẹ̀ni,
Òtítọ́ yóò sì sọ yín di Ta ni òtítọ́?
òmìnira.
Jésù ni òtítọ́.
Jésù ni.
Nítorí pé ó sọ pé òun ni òtítọ́, òun ni òtítọ́ àti ìyè.
Bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni, kò sẹ́ni tó tọ̀ ọ́ wá. Ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ ọ́ wá yóò yè.
Yóò yè.
So kì yóò kú ikú kúkú kan bí kò ṣe ìyè.
Yíyè.
Mo sọ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
Lórúkọ Jésù.
Nítorí pé ó tọ̀ Jésù wá lónìí, gbogbo májẹ̀mú ikú lórí rẹ, gbogbo májẹ̀mú òṣì lórí rẹ, gbogbo májẹ̀mú wàhálà, gbogbo májẹ̀mú tó fi ayé rẹ sínú ìdè, nítorí pé o ti gbà á láti tọ̀ ọ́ wá, nítorí pé o ti gbà á láti tọ̀ ọ́ wá lónìí, lórúkọ Jésù, májẹ̀mú yẹn bàjẹ́.
Májẹ̀mú ikú. Májẹ̀mú òṣì lórí Májẹ̀mú wàhálà. Lórúkọ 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 Jésù. Àmín Jésù.
Mo lo májẹ̀mú Jésù, mo lo májẹ̀mú ọ̀dọ̀ àgọ́ àgùntàn.
Lórúkọ
Tó o bá ti ṣàmì lónìí, mo lo májẹ̀mú fi ba májẹ̀mú jẹ́.
Oh, yes.
Májẹ̀mú tó fi ayé rẹ sínú ìdè, májẹ̀mú tó fi ayé rẹ sínú ìrora, májẹ̀mú tó fi ayé rẹ sínú ogun, májẹ̀mú tó fi ayé rẹ sínú ìnira.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Bó o bá ti ṣàmì lónìí, mo lo májẹ̀mú ọ̀dọ̀ àgọ́ àgùntàn lọ́sàn yìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ó yá, kó bàjẹ́.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, ó yá, kó bàjẹ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ó yá, kó bàjẹ́.
Àmín Jésù.
Èèyàn kan kó tún pariwo orúkọ yẹn, Jésù.
Jésù.
Èní lọ́jọ́ òmìnira.
Èní lọ́jọ́ òmìnira.
Òní lọ́jọ́ òmìnira.
Òní lọ́jọ́ òmìnira.
Ó sọ pé òní lọ́jọ́ òmìnira, Jésù wá sọ mi dòmìnira.
Dòmìnira.
Òní lọ́jọ́ òmìnira, Jésù wá sọ mi dòmìnira. Mo sádi ọ́ o Jésù, jọ̀wọ́ o wá gbà mí là o. Òní lọ́jọ́ òmìnira, bọ́ṣọ ìnira lára mi. Àwọn kan wà tí aṣọ ìnira wà lára wọn.
Hey.
Àwọn kan wà tí ayé ní lára.
Àwọn kan tún wà.
Àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ ni wọ́n fi ń ni wọ́n lára. Àwọn kan wà tó jẹ́ pé ara wọn gọ́gọ́, àga ara wọn gọ́gọ́ ni ó ní wọ́n lára gọ́gọ́gọ́ tí ayé fi fi wọ́n sínú ìdè.
Kábíyèsí o. Hey. Olúwa o.
Àwọn kan wà tó jẹ́ pé ọmọ wọn ní ìnira wọn.
Kábíyèsí o. Hey.
Àwọn kan wà tó jẹ́ pé ọkọ wọn ní ìnira wọn. Àwọn kan wà tó jẹ́ pé aya wọn ní ìnira wọn.
Olúwa o. Màlídà ìdàkadà sísàdì àdàbà.
Àwọn kan wà tó jẹ́ pé ohun tó fẹ́ràn jù yẹn gan ní ìnira wọn.
Hey.
Kí ni ohun tí ayé fi ní ẹ́ lára?
Ohun táyé fi ń ní lára?
Kí ni ohun tó fi ẹ́ sínú ìdè ìnira?
Lórúkọ Jésù.
Mo lọ sí orísun ìnira yẹn.
Lórúkọ Jésù.
Mo lọ sí orísun ogun yẹn.
Lórúkọ Jésù.
Mo sọ tẹ́lẹ̀ pẹ̀lú orúkọ tó ju orúkọ lọ.
Tẹ́lẹ̀.
Ó ní pé ní orúkọ Jésù Kristi ní kí gbogbo eékún kó máa wólẹ̀, àtàwọn tó ń bẹ lókè, àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, àṣẹ jáde lọ́sàn yìí. Gbogbo ohun tó ní ayé rẹ lára, mo sọ pẹ̀lú àṣẹ, ó yá, gba ìtura.
Gbogbo ohun tó ní ayé mi lára. Lórúkọ Jésù. Àmín Jésù.
Èní lọ́jọ́ ìtura o, èní lọ́jọ́ òmìnira o.
Òmìnira.
Mo sọ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá, gba ìtura.
Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ sọ yìí pé òní lọ́jọ́ òmìnira.
Èní lọ́jọ́ òmìnira.
Bó o ṣe ń sọ yẹn, gbogbo nǹkan tó ní ẹ́ lára, lórúkọ Jésù, ó máa gba ìtura.
Hey. Àmín Jésù.
Gbogbo ohun tó ń là kọjá, gbogbo ohun tó rò pé ó ti tán, gbogbo ohun tó rò pé kò ṣeé ṣe mọ́, gbogbo ohun tó rò pé kò sí ọ̀nà mọ́, gbogbo ohun tó rò pé kò sí ìrètí mọ́, bó o ṣe ń sọ lónìí, ó yá, gba.
Hey. Lórúkọ Jésù.
Gba ìṣẹ́gun.
Àmín Jésù.
Ó yá, gba ìtura.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ọ̀nà ti dí, gbogbo ẹ̀yin tí ọ̀nà ti dí mọ́, gbogbo ẹ̀yin tó ti sọ pé kò sí ìrètí fún yín mọ́, gbogbo ẹ̀yin tó ti sọ pé kò sí ọ̀nà àbáyọ fún mọ́, látòní yìí lọ, nítorí pé bàbá tó ju bàbá lọ ni Jésù.
Oh yes. Ẹ nà ó. Lórúkọ Jésù. Ee, bàbá aláàánú.
Nítorí pé òun ni bàbá olùmọ, òun ni bàbá òmìnira.
Oh yes.
Tó ó láti òní lọ, gbogbo nǹkan tó ní ẹ́ lára yẹn, ó máa di òmìnira fún ẹ.
Lórúkọ Jésù. Gbogbo nǹkan tó ń ní mí lára. Àmín Jésù.
Mo ní ó máa di òmìnira fún ẹ.
Àmín Jésù.
Ó máa di òmìnira fún ẹ.
Àmín Jésù.
Nínú ìwé Second Chronicle, Second Corinthians, Second Corinthians chapter 3, chapter 3 verse 17.
Yes, sir. Second Corinthians.
Second Corinthians chapter 3 verse 17. Ẹ bá mi sọ nǹkan tó sọ mẹ́yẹn.
Ìwé Kọ́ríńtì kẹta orí 17.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó sọ nǹkan kan mẹ́yẹn.
Ǹjẹ́ Olúwa ni ẹ̀mí náà?
Ẹ máa gbọ́ o, àìkíní tí mo sọ yìí pé ọ̀nà tí èèyàn fi lè gba òmìnira ni pé ẹ̀yin yóò mọ òtítọ́.
Bẹ́ẹ̀ni.
Òtítọ́.
Sọ yín dòmìnira.
Mo wá sọ pé ta ni òtítọ́? Jésù. Number two, ọ̀nà tí èèyàn fi lè gba òmìnira, ìwọ tó fẹ́ gba òmìnira lọ́sàn yìí, ọ̀nà kejì tó lè fi gba òmìnira òun nìyẹn. Kí ni ọ̀nà kejì?
Ǹjẹ́ Olúwa ni ẹ̀mí náà?
Ẹ máa gbọ́, ó ní Olúwa ni ẹ̀mí náà.
Ẹ̀mí Olúwa sí ibi níbi tí ẹ̀mí Olúwa bá sì wà.
Ibi tí ẹ̀mí Olúwa bá sì wà.
Níbẹ̀ ni òmìnira gbé wà.
Máa gbọ́, ọ̀nà kejì tó lè fi di òmìnira nínú ogun, nínú ìdè, nínú àhámọ́ tí ayé fi ayé rẹ sí, òun ni wípé ẹ̀mí Olúwa, o gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó wà pẹ̀lú rẹ.
Hey.
The very day tí ẹ̀mí Ọlọ́run ti kúrò ní ọgbà Édẹ́nì, tí wọ́n ti bọ́ sí ẹ̀mí èṣù, ní kíákíá ni ẹ̀mí Ọlọ́run ti fi wọ́n sílẹ̀.
Hey, Olúwa o.
Bẹ́ẹ̀ni Ọlọ́run dẹ̀ ṣe ti fi wọ́n sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí operate nínú ẹ̀mí ara.
Nínú ẹ̀mí ara wọn.
Gbogbo ẹni tó fẹ́ bọ́ kúrò nínú ìdè, ó gbọ́dọ̀ lè operate nínú ẹ̀mí mímọ́ Ọlọ́run. Ó gbọ́dọ̀ ní ẹ̀mí Ọlọ́run nínú ẹ̀.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run.
Ẹni tí ẹ̀mí Ọlọ́run dẹ̀ wà nínú ẹ̀, òun ni ó di òmìnira.
Hey.
Mo sọ tẹ́lẹ̀ lọ́sàn yìí o.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀mí tí kì í ṣe ti Ọlọ́run tó ń da ayé rẹ láàmú.
Hey.
Ẹ gbọ́, ẹni tí ẹ̀mí Ọlọ́run ò sí nínú ẹ̀, ẹ̀mí èṣù ló máa máa operate ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ẹ̀mí Ọlọ́run ò sí nínú ẹ̀, ẹ̀mí èṣù ló máa máa darí ẹ̀.
Oh, yes.
Ẹ dẹ̀ gbọ́, ẹ̀mí èṣù ò ní darí èèyàn lọ síbi tó da láíláí.
Hey.
Ibi tí ò da ni ẹ̀mí èṣù máa máa darí èèyàn lọ.
Darí èèyàn lọ.
Mo sọ pẹ̀lú àṣẹ lọ́sàn yìí, gbogbo ẹ̀mí tó ń darí rẹ, àwọn ẹ̀mí àwa pọ̀, nítorí tí àwa pọ̀.
Hey.
Jésù dẹ̀ bá a wí àwọn ẹ̀mí yẹn, ó ní nítorí kíni gbogbo ẹ̀ wọ́n pàdé Jésù, àwọn ẹ̀mí yẹn wá ń bẹ Jésù pé wọ́n má fi wá sílẹ̀ o, kí ni ti tiẹ̀ pẹ̀lú titi wa? Àwọn ẹ̀mí yẹn dẹ̀ ti fi ayé arákùnrin yẹn sínú ìdè. Bíbélì sọ wípé ní gbogbo ìgbà arákùnrin yẹn á máa gbéra ẹ̀ ṣánlẹ̀.
Hey.
Ẹ̀mí burúkú ló ń control ẹ̀. Ẹ̀mí yẹn dẹ̀ ti fi ayé ẹ̀ sínú ìdè, ṣùgbọ́n lọ́jọ́ tó pàdé Jésù, àwọn ẹ̀mí yẹn fọhùn nínú ayé àrùn pé wo máa lọ jẹ́jẹ́ tiẹ̀ o, àmọ́ ẹ̀ palágbára ni ẹ o, àwa ń ṣe tiwa, máa ṣe tiẹ̀ o.
Olúwa o.
Jésù wá wípé kí ni ibi yìí kò ń ṣe léyìn, ẹ máa jáde ní, ẹ máa lọ. Ó dẹ̀ pàṣẹ, ó rán ẹ̀mí yẹn jáde, wọ́n jáde, wọ́n wọnú igbó ẹlẹ́dẹ̀, wọ́n dẹ̀ parun.
Hey.
Ẹ̀mí èṣù kò ń darí èèyàn síbi tó dáa.
Lórúkọ Jésù.
Ẹ̀mí èṣù kò ń fúnyàn ní result tó dáa.
Oh yes.
Ẹ̀mí èṣù ó máa ń ba ayé èèyàn jẹ́ ni.
Yes, Lord.
Mo sọ ọ́ pẹ̀lú àṣẹ.
Ẹ yo.
Gbogbo ẹ̀mí tí kì í ṣe ti Ọlọ́run tó ń bẹ nínú ayé rẹ, èyí tí ò mú èsì ayọ̀ wá, èyí tó ń pa ẹlẹ́kún láàárọ̀, pa ẹlẹ́kún lọ́sàn-án, pa ẹlẹ́kún lálẹ́, èyí tí ó jẹ́ pé kò jẹ́ kí inú ẹ kó dùn, tó fi ayé rẹ sínú ìdè, mo sọ pẹ̀lú àṣẹ Olúwa lọ́sàn lórúkọ Jésù, ó yá kó jáde.
Àmín Jésù.
Ẹ̀mí èṣù ò kì í fúnyàn ní òmìnira.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mí èṣù fìyàn sínú ìdè ni.
Inú ìdè ni.
Ohun tẹ́gbẹ́ ń ṣe tó ń ṣe pẹ̀lú ìtura, ó máa jẹ́ kó máa ṣe pẹ̀lú ìnira. Kò wá ní jẹ́ kéèyàn lésì. Á máa jẹ́ kéèyàn máa sáré Ìbàdàn nu yàrá.
Ah, ó ga o.
Ẹlẹ́tàn ni, ẹ̀mí ẹ̀tàn ni, ẹ̀mí wàhálà ni.
Bàbá wa, àsìkò wa ti sáré.
Ó di àṣẹ lọ́sàn yìí o.
Hey.
Lórúkọ Jésù tí Ọlọ́run ti Násárẹ́tì ni mo sọ.
Kábíyèsí o.
Gbogbo ẹ̀mí tí ò fi ẹ́ lọ́kàn balẹ̀, gbogbo ẹ̀mí tó fi ayé rẹ sínú wàhálà, gbogbo ẹ̀mí tó fi ayé rẹ sínú èdè tí ò jẹ́ kó ní òmìnira, ìwọ bàbá àti màmá tó ń wò mí, ìyá arákùnrin àti arábìnrin tó ń wò mí, Lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yẹ kó jáde.
Oh yes. Yes, Lord. Àmín Jésù.
Pariwo, mo di òmìnira.
Mo di òmìnira.
Torí àkókò wa àti
Bẹ́ẹ̀ ni, àsìkò wa ti sáré. Ẹ kúṣẹ́ Olúwa bàbá wa. Olúwa máa ṣàgbára yín dọ̀tun. Bí mo ti máa ń sọ fún wa tá a wà nílé pátápátá, ẹ má jẹ́ ká máa miss ẹ̀ ní gbogbo aago 4:30 ní ọjọ́ ìsinmi. Ẹ máa fi àwọn àtẹ̀jíṣẹ́ yín sọ̀wọ́. Ẹ máa sọ fún àwọn olólùfẹ́ yín jákèjádò wípé káwọn náà kàn máa pàdé bàbá wa lórí Kaftan Television Yorùbá channel 132 lórí StarTimes ní gbogbo ọjọ́ ìsinmi. Ha, hey, gbogbo ogun tó tún ti ṣẹlẹ̀ nínú ayé wa, lórúkọ Jésù, kò ní gbérí mọ́ lórúkọ Jésù Kristi. Ẹ bàbá wa, bá ti ń dágbére lórí ètò lénìí, ẹ bá mi ju ọ̀rọ̀ àṣẹ ẹyọ kan tó kù.
Ó di àṣẹ o. Gbogbo ohun tó ti làkàkà tí ọwọ́ ẹ̀ ò tó, gbogbo ohun tó ti ń retí tí ò fún ẹ láyọ̀, látòní yìí lọ, ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, lórúkọ Jésù, ó yá, lọ ní testimony.
Àmín Jésù.
Nínú ọ̀sẹ̀ yìí, ó máa jẹ́rìí.
Àmín Jésù.
Ẹ̀rí ohun rere ló máa jẹ́ o.
Oh yes.
Mo ní ẹ̀rí ohun rere ló máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí ohun rere ló máa jẹ́.
Àmín Jésù.
Ẹ̀rí ohun rere ló máa jẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run ọbàjọ́ ni mò ń jẹ́. Ká tún fẹ́ràn àtayọ̀ ká fi pàdé yín lọ́sẹ̀ tó ń bọ̀. Bàbá wa, ẹja jọjọ wọ́n sáwọn ará lè pè kó dàbọ̀. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ ajáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́